Sáwá sẹ́rú Fúlàní láyé ni. Tinubu dọ́là kótó fún Tinubu ṣe kí Tinubu àmọ́lẹ̀ níjọba ṣe. Ẹ̀sìn gbẹ̀rẹ̀ wa ní wọ́n Nàìjíríà. Ẹ kí ló wá ní tí kálukú ọmọ bá tiẹ̀ lọ? Ẹ tí kálukú ọmọ bá tiẹ̀ lọ náà. Nígbà tá a pèrè àwọn ní wọ́n Nàìjíríà, tí Yíbò bá ṣe fọ́dún 4, tí Fúlàní ó ṣe fọ́, Fúlàní ò sí nínú ìjọba tí wọ́n pín wa mọ́ gan. Ní Yorùbá, Haúsá, Yíbò bọ̀, àwọn Fúlàní wọ́n ti fi ọgbọ́n gba gbogbo ọba alẹ̀ Haúsá, wọ́n ti sọ wọ́n di Fúlàní. Wọ́n ti pa gbogbo Haúsá, wọ́n ti sọ àwọn ọba wọn di emir Fúlàní. Ohun tó fẹ́ ṣe fún wa
Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ fún wa náà.
Ohun tó ń dọ́gbọ́n nìyẹn, kò dẹ̀ lè ṣe é ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ dà ẹ̀tọ́ Yorùbá làwa ń jà fún. Ẹ mọ̀ bá wọn bú Tinubu. Gbogbo àwọn Yorùbá ní sẹ̀tẹ̀ ń tẹ̀lé mi tọkàntọkàn. Ẹ mọ̀ bú Tinubu, ẹ mọ̀ bú ọba, ẹ mọ̀ bú jóyè. Ohun táwa ń béèrè fúnlẹ̀ bàbá tiwa.
Orílẹ̀-èdè wa.
Buhari ló sẹ̀ èmi, èmi mi ò sì ní dájú tó fi jáde láyé. Ikú òjijì ló pa Buhari.
Hello, welcome to crossblogX TV. Don't forget to subscribe, like and share. Ó tún ti ṣẹlẹ̀ báyìí o, ẹ̀yin èèyàn. Nínú fídíò tẹ́ ń wò yìí, ẹ ṣáà rí pé Sunday Igboho ní ọ̀rọ̀ àwọn Fúlàní yìí, wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá tán. Òun náà láti gbọ́ tó ti ń pariwo láti ọjọ́ tó ti pẹ́. Nísìnyí ọ̀rọ̀ yìí wá ti di yanpọ̀yanrìn báyìí. Arákùnrin tẹ́ ń wò nú àwòrán kejì lẹ́gbẹ̀ẹ́ Sunday yìí, Haúsá ni bọ̀bọ́ yìí. He came out publicly láti pe Buhari ní pé nígbà kan rí wọ́n ti send list gbogbo àwọn tó ń sponsor Boko Haram, àwọn Fúlàní herdsmen tó ń da gbogbo oko yànrú, tó ń pa gbogbo everybody, tó ń jẹ́ kó nílé sinmi, tó ń jẹ́ kó lóko lọ sódò oko, tó ń jẹ́ kó lódò lọ sódò. Ó ní wọ́n ti fún Buhari ní list yìí láti ìgbà tí government Buhari ti wà ń bẹ̀. Ó wá pé Buhari jáde sí pé Buhari, àwọn people yìí, ìbò náà wà, list orúkọ wọn wà lọ́wọ́ ẹ̀. Ó ní governor bóyá Borno ó ti pé Buhari ṣàkíyèsí rí, wọ́n accuse governor yẹn, wọ́n arrested sí. Ó dẹ̀ ní nǹkan tó sọ kò kó jẹ. Ó ní ó dúró lé lórí pé òun mọ àwọn Arab countries tó ń sponsor gbogbo àwọn tó ń dà wá láàmú ní ilẹ̀ Yorùbá. Sunday Igboho dẹ̀ ti ń pariwo pé ẹ̀yin people tẹ́ ń dà wá láàmú yìí, ẹ fi wálẹ̀ lọ́rùn kẹjá wa máa lọ. But nísìnyí àṣírí wa ti tú pátápátá. Ọmọkùnrin ó la gbogbo ẹ̀ mọ́lẹ̀ lódìdí ni. Ẹjọ́ ẹ̀gbọ́n látẹnu ọmọkùnrin Haúsá yìí.
Where is the list? Where is the list? People, these are things that are supposed to spark a national protest if we're a reasonable and sensible society. Let's make this a hashtag. Where is the list? I think former
Ṣe ti wá ń gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ báyìí? Ó ní kò ń ṣe nǹkan tá a máa máa dákẹ́, tá a máa máa wòran. Ó ní yẹ kí gbogbo ìlú dàrú, gbogbo ìlú gbaná ni, pé ìwọ mọ nǹkan tó ń ṣe wọ́n dẹ̀ ká sára látijọ́ yìí. Ẹ jẹ́ á tún máa gbọ́ lọ.
President Muhammadu Buhari has a lot to tell us. He owes us a lot. And we're appealing to President Tinubu now to help us ask, where is the list? It was under your watch that the United Arab Emirates sent a list of sponsors of terrorism. Up till today, we are yet to have anyone that is prosecuted. It was under your watch that the governor of Benue State, Ortom, said that the government is working with Saudi, with Turkey and other countries towards Islamization. That is an indictive statement. I have not seen where Ortom has been prosecuted in that regard. I have not seen any situation where he withdraw that comment. It was under your watch that the former boss of NIA, retired Commodore Okunloye or something, came out to say that there are a lot of hardliners in this government that are working with this terrorist organization, people in the government that are working sponsors of this terrorism. The man is still alive. We are yet to see the list or hear any name mentioned in that regards. Nobody is yet to be prosecuted. Where is the list? Where is the list? See, the solution to our problem is already in the public domain. But what we keep doing is when it comes, it attracts momentum and all of a sudden is swept under the carpet. That is what we have been doing. But the solution is here. Hashtag where is the list? It was still under your watch that Obida Mailafia Of let blessed memory came out to say that there is even a sitting governor that is a commander in this terrorist act. Where is the list? People, where is the list? Help me ask, where is the list? And to President Tinubu, if you can't provide that list to us, we want to assume you are colluding with the system as well. Where is the list, people? Hashtag where is the list? Where is the list?
Ó ga o, ẹ̀yin tèmi. So ṣé nísìnyí everybody máa make up mind ẹ̀ nísìnyí bóyá a fẹ́ dúró sí Nàìjíríà àbá fẹ́ máa lọ sí Yorùbá Nation? Ó kù sọ́wọ́ tiẹ̀, ó kù sọ́wọ́ tèmi. Òun fetí ẹ̀ gbọ́, wọn ò ní láti preach eléyìí fún yàn mọ́. Àwọn people yìí mọ nǹkan tó ń ṣe, ẹ jẹ́ káwa náà mọ nǹkan tá à ń ṣe. Thank you and bye.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.